Mo sì sọ fọ́mọ tí bá mi lọ ata pé má fi pẹ́pẹ́ yẹn sí o, ó fi pẹ́pẹ́ sí tó fẹ́ kí n máa pẹ́pẹ́ lérè ìsìjẹ wa ní.
What?
Bàbá fún ìwọ rè.
Jasper.
Èwo ló wá wálé má dànù lẹ́nu ẹ̀ ń dán ròrò rè.
Kíní gáàsì tó gbé sí pàṣẹjì. Mo sáré da ẹ̀wà fífún, ẹ̀wà ìlàjì, mo dà á ṣe ibẹ̀, mo ti ṣe é òun mo ṣẹ̀jẹ̀ tó ti.
What?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wà lórí gáàsì àbí lórí igi?
Mo ṣe ẹ̀wà ìlàjì, ẹ̀wà fífún, kò sì pẹ́ jiná lórí gáàsì.
Lórí gáàsì. Àná ìtókè ìtókè.
Mi ò tí ì lo 1 litre.
Ee, ẹ̀wà lórí gáàsì. Ìtókè ẹ̀ wọ́n sọ gbá. Mo tiẹ̀ fẹ́ sọ fún ẹ gan sef. Òní yìí, on the September 9 ọdún 2022. Ẹ̀ ìtókè ìtókè. Ó ní Shakirat Motúnráyọ̀ òun ló ń ṣe ọjọ́ ìbí ọmọ yẹn, alájà yẹn.
Àfúnni má wọ bẹ̀.
So wá fẹ́ pé ká má waste time.
Ọ̀kàrẹ̀.
On behalf of our comedian, Baba Fọyánmu Comedy and Baba Jasper Comedy.
Wàá gbá yìí jẹ́ gbọ́dọ̀
O ṣeun, àníkáwìsì ẹ̀ ní.
Happy birthday!
Long life and prosperity.
Owó tiẹ̀.
Ọmọ kan ló gbá mi ní ìgbádùn àtìgbà.
Èmi sì ń bọ̀.
Ẹrù mi ti ọ́.
Àló ń bọ̀ sẹ́.
Mo ti gbọ́.
Ìgbọ́dún
ọdún kan ní. Ẹ̀wà lágbára Elédùmarè, ọmọ tí ń sọdún ọjọ́ ìbí lọ́jọ́ tòní, wàá máa lọ rẹ, wàá máa bọ̀.
Àmín Jésù.
Òní báwo kúkú òjijì.
Àmín, àmín.
Mo mọ̀ pé gáàsì yẹn ń dùn ọ́ pọ̀ àmọ́.
Àyè dùn mí kẹ́ ẹ̀ kò lè dùn mí. Ẹ sọ Ọlọ́run ṣe jàre, àdúrà ọmọ tiẹ̀ ti gbà. Ẹ sọ sáà sọ pé ló máa lọ bẹ̀ yẹn. Wà sọ fẹ́ gbọ́, èṣù ò nílò wá o.
Àmín Jésù.
Ọ̀rẹ́ mi, kó tó di kó máa ba ayé mi jẹ́, sọ mọ̀ pé 900 náà ń ta gas.
Ayin. Ayé rẹ̀.
Màá kọ́kọ́ rest in peace.
Jẹ́sẹ̀ jẹ́sẹ̀
Tí mi bá.